Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good evening, everyone. Please pardon me to say a little I want to say in English, the way I can speak so everybody can understand. My name is Ganiyu Kehinde Marufu. As you all know, Ijoba Lande. Please, first of all, I want to appreciate everyone. The reason why I'm doing these videos is because of my family are going tomorrow. I want them to show appreciation to the world because they told me everything that everyone that do. So I really appreciate for those people, everyone. They say almost everyone, 100% everybody that posted that all of them, I tell them, say all of them, they are abiyamaye by God grace. Lágbára Ọlọ́run, wọn ò ní fi ọmọ pa yín lẹ́kún o. Lágbára Ọlọ́run, ọmọ yín ò ní sọnù. The person that will make you that we think that the only solution is to kill yourself, you will not see it in your life. But I want everyone to know say depression is real. And I want to tell the world that there's nobody kidnap me and jí mi gbé o. I understand. I do my intention, but thank God I have back. And I will explain myself better tomorrow morning by 10 a.m. on Instagram IG. The reason why I'm doing this video, I want my family to say thank you because a lot of people have gone, but àwọn tó sì wà níbí báyìí, mo fẹ́ kàn ṣe appreciation. I greet all Nollywood industry, gbogbo Yorùbá movie, Igbo movie, but I don't want to mention name because if I mention name, á dàbọ̀ pé àwọn kan wà important, but everybody is very important. That's why I don't want to mention name. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan, but tomorrow morning mo máa ṣe live and I will explain better. Afa, please. This is my brother. This is the person ẹ tán bí mi tẹ̀lé rè, so àti Iléṣà náà ti wá ẹ bá mi
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé, a dúpẹ́ o.
Gbogbo àgbáyé pátápátá. This is the second born to my mom. So
Gbogbo ọ̀nà ọmọ Nàìjíríà, ṣe àdúpẹ́ o. Ọlọ́run ní fọmọ pa yín lẹ́kún o. Ẹ ní rúkú ọmọ, ọmọ yìí ò ní sọnù. Ẹ ṣé, àdúpẹ́ o.
Yeah. Lucrative. This is because I be Kehinde, this is my laba. Ìdòwú mi ò sí, so ẹ̀ńtán bí tẹ̀lé ẹ̀hún ni mo lè sọ pé bí tẹ̀lé mi. So báńkì wọn.
Good evening, everyone. My name is Ganiyu Lukman.
Má sọ orúkọ ẹ̀ bákan kí wọn.
Okay, ẹ ṣé o. A kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó gbàgbá yìí o. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ìfẹ́ tẹ́ fi hàn sí Ìjọba Lande. Ọmọ yín ò ní sọnù o.
Amen.
Wọn ò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ ṣé o.
Yes, so yeah, thank you everyone. I really appreciate. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà wo ìdọ̀bálẹ̀ mi rèé o. Thank you so much. All the bloggers, all the bloggers pátápátá. I don't want to mention name. All the bloggers that say they want to say pé wọ́n try láti rí mi. Thank you so much. God bless you. Lágbára Ọlọ́run, ọmọ tí náà kò ní di àwátì o. Hàn jí mi gbé o. Èmi ni mo sọ fẹ́ nú mi ṣe fẹ́ nú mi. But thank God I'm alive. So I will explain better tomorrow 10 a.m. God bless Nigeria. God bless all the world. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.